Mo kí gbogbo ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, akúbita tún já sí. Ló bá tán, ló bá ṣẹlẹ̀. Ṣé rí ọ̀rọ̀ tí ọmọ Tinubu sọ, mo kó jẹ, mo gbà bẹ́ẹ̀, nítorí pé ọmọ president ló sọ̀rọ̀. Bàdẹ̀ ṣe máa ṣe òun lọmọ president ti sọ yẹn. Ẹ tí gbọ́ngàn tọmọ president sọ, bá mi onírìṣà, ẹ bọ́ síbi ọ́ ní Boko Haram pè ọ̀rọ̀ burúkú tó tẹ̀. Ṣé nígbà tí mo gbọ́ ọ̀kan tọmọ president sọ, mo ní à eléyìí à kò ní kọjá mi. Orúkọ báyìí ló máa ń dùn mí. Èmi náà bá wọn spread ẹ̀. Àfi kí Boko Haram ya lọ gbé Ọ̀nìrìṣà, àfi kọ́ ya lọ gbé Aláàfin Ọ̀yọ́, kọ́ má lọ gbá Aláké tìlú Ẹ̀gbá. Bàbá ti dàgbà, wọn nílé rìn nínú igbó. Bàbá ti dàgbà, ṣùgbọ́n àwọn méjèèjì yẹn ṣìṣe ṣémṣém. Tó bá dẹ̀ ṣe ló ń kó wọn kọ́ múra sí ní ìdání, because kò ní dá kí Aláàfin Ọ̀yọ́ àti Ọ̀nìrìṣà kọ́ wà lọ́dọ̀ Boko Haram, kọ́ má lọ́mọ ọ̀dọ̀. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ eré sílẹ̀. Ṣe rí nǹkan tí ọmọ president wa sọ, òun lèmi fẹ́ tẹ̀lé ni mo dẹ̀ máa analyse, ni máa sọ̀rọ̀ lé lórí. Ẹni tí ó bá wá dùn mọ́ nínú kó forí sọlẹ̀. Ọmọ president sọ̀rọ̀, Lady K gbà ní. Ẹ gbọ́, ọmọ president wa ó sọ̀rọ̀, Lady K gbà ní, ó analyse ẹ̀. Ọ̀rọ̀ tó ọmọ president sì sọ, wàláì, kò sí irọ́ kínkínní kankan níbẹ̀. Bó ṣe yẹ kó jẹ́ lọmọ president ṣe sọ, nítorí èmi ò mọ bó ṣe máa wá jẹ́ pé ẹni tí ò jẹ gbì ló máa máa kú gbì. So tí wọ́n bá ti kidnap Ọ̀nìrìṣà, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kọ́ra ló bá mi mú bàbá mi Aláàfin Ọ̀yọ́ náà. Tó bá ti wá kó àwọn méjèèjì, ọmọ president ló sọ bẹ́ẹ̀ o. Àwọn ló sọ àwọn tó máa kó sí yìí o. Tó bá wù yẹn gbọ́, tó bá wù yẹn má gbà, ẹ̀ kú gbọ́ látẹnu ọmọ president. Tó bá wù yẹn kẹ́dẹ̀ máa lo ẹ̀tanú, torí mo mọ̀ pé èyí Lady K gbogbo dẹ̀rọ yín iṣẹ́ òun lè ṣe fẹ́ ba gbogbo péjì mi jẹ́. Màá sọ tẹnu mi. Ah, iṣẹ́ arókọ̀ ni kì í pakọ̀. Tí wọ́n bá ti wá kidnap Ọ̀nìrìṣà, kí wọ́n ti kidnap Aláàfin Ọ̀yọ́, kí wọ́n ra kidnap Rasheed, because Ọ̀ní kì í ṣẹrú, Ọ̀ní kì í jìyà, Ọ̀ní ò mọ nǹkan kan ṣe, Ọ̀ní ò lè ṣe fídíò. Ẹjọ́ ẹ fi wá sílẹ̀ o. Èdè ló pàṣẹ kan tá ti wá bí ayé ibi iṣẹ́ rèé lóde. Ẹ tó bá rìn kẹ́ máa pé mò ń ṣeré. Ọ̀ní ò lè ṣe fídíò bẹ́ẹ̀. Ọmọ president dẹ̀ ti sọ àwọn tíṣẹ́ sún kàn. Ọmọ president ti ránṣẹ́ sí Boko Haram wípé nísìnyí o, kọ́ máa kó àwọn innocent people mọ́. Àwọn tó kù nísìn tó máa kó Ọ̀nìrìṣà, ẹ kò gbọ́ látẹnu ọmọ president. Ọ̀nìrìṣà bàbá ló jẹ́ fọmọ president. Ọmọ president sì ní kó lọ gbé bàbá òun. Kí wá ní tèmi tí mi ò ní support? Èmi tó yẹ pé mi ní baby of the house, máa support kọ́ táwọn aṣíwájú mi bá sọ náà. So ẹ má take me wrong, èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀. Ọmọ president ló kọ ìwé ránṣẹ́ sí àwọn bandits wípé kọ́ máa gbé innocent people mọ́, kọ́ lọ gbé Ọ̀nìrìṣà, kọ́ gbé Aláàfin Ọ̀yọ́. Ara wọn sì ṣe ṣémṣém. Tó bá sì ti gbé àwọn méjèèjì, kí wọ́n gbé Olúwo tìlú Ìwó. Olúwo á lè máa bá wọn ṣe fídíò. Ṣe bẹ́ẹ̀ rí bí principal ṣe ṣe fídíò, bí principal ṣe ṣe fídíò yẹn, Olúwo ti rí fídíò yẹn, Olúwo ti kọ́ ẹ̀kọ́. Ọ̀ní ò wo fídíò yẹn, so Ọ̀ní ò lè mọ fídíò ṣe. Aláàfin Ọ̀yọ́ ò wo fídíò yẹn, Aláàfin ò lè mọ bó ṣe ṣe fídíò. We've been here since 2 weeks. We plead to fellow Nigerians, we plead to His Excellency to come and please free us from these people. Ọ̀ní ò lè ṣerú fídíò bẹ́ẹ̀ yẹn, Aláàfin Ọ̀yọ́ ò lè ṣe é, ṣùgbọ́n Olúwo máa ṣe é. Ìdí nìyẹn tí ọmọ president fi kó pé wípé nísìnyí o, ẹ̀yin agbésùmọ̀mí o, ẹ má kó innocent people mọ́ o, ẹ lọ gbé Ọ̀nìrìṣà. Mi ò tẹ̀ mọ̀ pé èèyàn kan lè gbójúgbóyà kó dẹ̀ lámọ́lẹ̀ pé ó yá, ẹ lọ gbé Ọ̀nìrìṣà. Tó bá jẹ́ èmi mo kàn ra ṣẹ̀fẹ̀ tí mo lọ sọ bẹ́ẹ̀ lásán, wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ mí lóko látòrí fóònù. Àbí mo parọ́? Ẹ bá ń kọ sí comment section.
Àmọ́ gbà tó ti jẹ́ pátákàtà wọn náà ló ti jáde, ẹja bá wọn promote ẹ̀, tó sì jẹ́ wípé òótọ́ lẹni yìí sọ, kò fi rọ́ sí i. So tí wọ́n bá ti kó àwọn yẹn, àwọn ọba tó kù wọ́n á lè wọ̀ gbalẹ̀, wọ́n á wọlé agbára, wọ́n á kó àwọn èròjà bàbá wa jáde, wọ́n á wá fi gbà wá nínú ìtakò sí i. Ṣé mo pé ojoojúmọ́ ló ń ṣòṣà nílé Ifẹ̀? Tí wọ́n bá ti gbé Ọ̀nìrìṣà, Ọ̀nìrìṣà tó bá ti gbé wọn, bọ́mọ president ṣe sọ yìí, tó bá ti gbé bàbá, tó gbé bàá mi náà, Aláàfin Ọ̀yọ́ tìlú Ọ̀yọ́, ẹ má gbé Olúbàdàn, bàbá ti dàgbà o, ẹ ní sórí bú o. Ẹ bá mi kọ̀wé ránṣẹ́ sí Boko Haram ní orúkọ ti tèmi pé mo ní kó jọ kó má gbé bó alá ẹ, kó má gbé Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, kó má gbé Aláké tìlú Ẹ̀gbá. Ṣùgbọ́n gbogbo àwọn tó kù tí ọmọ president dárúkọ lé ẹ̀kúnrẹ́rẹ́, tí ọmọ president sì fìwé ránṣẹ́ síta, tó fi fídíò ránṣẹ́ síta, kọjọ kọ́ lọ bá wa kó wọn. Enough is enough, enough is enough. Mo gbádùn fídíò yẹn bàjẹ́, mo fẹ́ wò tẹ̀mẹ́rin. Mo ní ẹ̀ ṣé pé yàn kan lè sanwó eléyìí? Ah, Lady K, o gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa ẹ̀ kó fi cruise. Òtítọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ló máa ń rí. Tó bá jẹ́ wípé ọmọ ọba ńlá kan ni wọ́n gbé, wọ́n á ti kó gbogbo ìṣẹ̀ṣe jáde. Àwọn tó rìn wá gbé náà ló máa rìn dá padà. Ẹ jẹ́ àsòótọ́ ọ̀rọ̀. Ẹ mọ̀ bá ní kápítà àwọn bàbá wa, ẹ mọ̀. Ẹ jẹ́ ká bá wọn sọ ètò ojú òótọ́. Ẹ jẹ́ ká ròórò wọ́n, ẹ jẹ́ ká fi lọ̀ wọ́n kọ́ lè mọ́ pa ti sókò ògiri. Ẹ jẹ́ ká fi lọ̀ wọ́n kọ́kọ́ máa gbọ́ sétí, kí àyà wọn máa já, kọ́ wọ́n máa ro àròjinlẹ̀ pé àwọn kò gbọ́ làwọn ò lè sùn, làwọn ò lè wọ́n mọ̀ yìí o. Kí wá ní káwọn tó ṣẹlẹ̀ sí ṣe? Because látìgbà yìí sí, àwọn bàbá wa dákẹ́. Olúwo ló fẹ́ ya wèrè sórí social media. Olúwo kàn ṣàlẹ́jì gbogbo àwọn oníṣẹ̀ṣe ni. Kódà Olúwo ti gbówó lẹ̀ fáwọn oníṣẹ̀ṣe pé kó gbé agbára síta. Ṣé ni mo rò bó máa wọ lórí fídíò kan tó Olúwo máa ṣe fídíò wa pé fídíò ránṣẹ́. Olúwo ò lójú oorun mọ́, Olúwo ò lè sùn mọ́. Ó dà pé àwọn family ẹ̀ tó máa ní wọ́n lè wọlé sí ìlú Ìwó yẹn, wọ́n ti aláàtì ẹ̀ pé ìwọ wàá fẹ́ kú, wàá fẹ́ lá. Bóyá wọ́n ti aláàtì ẹ̀ alẹ́jì o, kí falẹ́jì sí, bóyá òun lolúwo ṣe ń bọ́ta ní ìṣẹ́jú ìṣẹ́jú, tó wá jẹ́ wípé Olúwo wàá fèsì àwọn tó gbé Kùránì dání. Àwọn oníṣẹ̀ṣe lolúwo wá pariwo láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Olúwo ò lè sùn, Olúwo ò lè wo. Ìfòròdé bá yí ọba Olúwo, ìfòròdé bá yí ọba Olúwo, ó kọjá jágbajàgba, ó kọjá rédèrèdè. So ẹ jẹ́ ká fọwọ́ people cruise nígbà tí odidi ọmọ ààrẹ orílẹ̀-èdè lè fi ohùn ránṣẹ́ sí Boko Haram pé kó gbé Ọ̀nìrìṣà. Kí la wá dúró dè? Àdúrà wa gbà nìyẹn. Bá mi, ẹ ṣe báyìí, tó bá gbé yín, wọn lè ṣe kọ́kọ́ fún yín. Ọkọ̀ fẹ́ fi yín pé agbára ilẹ̀ Oòduà jáde ni. Bá mi, Aláàfin Ọ̀yọ́, ẹ fọkàn balẹ̀. Tí wọ́n bá gbé yín, wọn ò lè ṣe kọ́kọ́ fún yín. Wọ́n kàn fẹ́ fi pé agbára ilẹ̀ Oòduà jáde ni. Àwọn kò believe wípé alóògùn alágbára nílẹ̀ Yorùbá. So tó bá ti gbẹ̀yìn àti Ọ̀nìrìṣà, ẹ̀yin méjèèjì ẹ jọ lọ parí ìjà yín lọ́dọ̀ Boko Haram. Oh, ọmọ president fọre, ó fọre, ó fọre. Ìjà ta ní ẹ parí one on one? Tẹ́yìn méjèèjì kọ̀ tẹ́ ẹ̀ parí, kẹ́ bá wa wá solution, kẹjọ jòkó, kẹjọ pèpàdé àpérò, kẹjọ sọ àsọyé pọ̀, kẹjọ bára yín sọ ọ̀rọ̀ ìjìnlẹ̀. Tẹ́ bá dọ́dọ̀ Boko Haram, ìjà yẹn máa parí. Ẹ lọ ṣe èmi lólórí aládé gbogbo. Tẹ́ bá dọ́dọ̀ Boko Haram, ẹ já gbọ́ ohun tọmọ president sọ. Ọ̀rọ̀ tó wà lẹ̀ kó fajá pàápàá.
Aṣíwájú, ẹ ṣe báyìí, kò sí nǹkan kan. Let the citizens be behind you.
Ẹ bá share o, ẹ bá like o, ẹ bá jọ gbé page lọ.
Ẹ gbọ́ síyàwó yín lẹ́nu.
Ẹ gbé bá share show. Ṣé mo pé wọ́n ti gbá wa nígi níbi péèjì kan, a ṣẹ̀ tún lo eléyìí ni. Irú àwọn kan báyìí dẹ̀ máa ń ká wọn lára. Ẹ mọ̀ pé Aláàfin Ọ̀yọ́, ọ̀tá yóò wọn ọ̀run lèmi wọn. Ọ̀nìrìṣà, pẹ̀lú bó ṣe jẹ́ lé bàbá mi níbẹ̀ o, ọ̀tá lèmi àti wọn lè fẹ̀. So ẹ má jẹ́ kó wá bínú bring page eléyìí náà down. À níbi tá a máa lò tó bá ti gbé yìí náà lọ o.
Ẹ má jọ bring ẹ̀dá. Ẹ bá mi like ètò, ẹ bá mi like, ẹ bá mi share, ẹ jẹ́ kó wọ̀ gbòòrò ayé lọ. Kí comment yín, àwọn emoji ẹlẹ́rìn yẹn, ọ̀rọ̀ tó wà lẹ́ a máa fà àwọn kúrò sí tiwọn ni wọ́n á máa wọ bá wà máa wá pé, ah, èmi ni Lady K dẹ̀ ń ṣe báyìí fún ẹ, èmi ni Lady K dẹ̀ wá kí Boko Haram gbé. Ọmọ wo show mi o, ọmọ wo show mi. Kò sí ọba tí mo bá dárúkọ, torí ẹ̀ mo ṣe máa kọ orúkọ wọn gbàràgàdà sórí program yìí. Ẹ topic yẹn máa gbá sí i, máa farabalẹ̀ ronú sí topic tí màá lò fún program yìí, so that a lè call attention àwọn bàbá yẹn wá, wọ́n á lè wá wò, so that wọ́n á lè tètè lọ́ bá wa kó àwọn òrìṣà yẹn jáde kó tó di pọ́n máa kidnap wọn. Ẹ jẹ́ agbọ́rọ̀.
Call the bandits. Eh? You heard what the president said. The president said that we should start to pray. A ti fẹ́ gbàdúrà báyìí.
Ó yá.
We are going to pray. We are going to pray cocktail prayer. Wọ́n rán pè ní cocktail prayer. Please, I want you all to listen very well. The cocktail prayer that we are going to do now. If you be witch, be ready to join us. If you be wizard, mami water spirit, aláwo, oníṣègùn, everybody, anything wey we get, plus religion, plus culture, plus Africa, we need to team together now. Because it's like all the Holy Ghost fire, fire wey we dey do, eh? Our politicians, our leaders, eh? They go dey give the gods of the land wey dey hungry, then they give them food. Our prayer no reach anywhere. So all of us need to put our sentiment aside.
Okay.
Eh? Me, I be born again. Another one be Muslim. Another one be witch. Another one be wizard. Another one be aláwo. Let us put sentiment aside. All of us, we need to come together and pray.
Okay.
One prayer.
Ẹ jẹ́ àmọ́ gbọ́ lọ, ẹ má kọjú o.
One prayer only. And the prayer is, we want to turn the First Lady of the Federal Republic of Nigeria to the Esther of our time, the Delilah of our time, the Eve of our time. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, pastors, anyone wey una wan do, aláwo, witches, wizard, tó bá jẹ́ àṣàsí, àránsí, ọfà, ègún, àṣẹ, àfọ̀ṣẹ, gbogbo nǹkan tẹ́ bá lè lò, ẹ pé orí First Lady Rẹ̀mí Tinubu, ẹ pé pa kó lọ bá ọkọ ẹ̀ sọ̀rọ̀. Eve ló gbé apple fún Adam. So let her go and manifest the power of a woman. He go give his husband instruction. And this is the instruction. Your husband go call Jonathan. When this banditry started, Jonathan should come and tell us how they started this negotiation and this business that is going on. Because obviously, everything now is looking like transaction. Politics in Nigeria is business. Religion in Nigeria is business. Banditry is business. Even the government itself now, Obviously, the way things are looking, it's like it's business.
Business. Hey.
Now, they will go and call these bandits. Aṣíwájú, ẹ ṣe báyìí, kò sí nǹkan kan. Let the citizens be behind you.
Okay.
Àwọn tó ní ilẹ̀, tó ní òkè, wọ́n fẹ́ wà lẹ́yìn yín. Ẹ gbọ́ síyàwó yín lẹ́nu. You will call the bandits. You will tell them to bring the agreement that is on ground. Why they will be kidnapping innocent children? They should stop kidnapping innocent children. We are not stopping them from doing banditry o.
Ẹ máa gbọ́ o.
Láyé. But they need to change strategy. We got new clients, new customers for them. The bandits should start kidnapping our obas.
Oh.
Let us start from there.
Látòrí ọba Ìwó.
Ìgbà tó bá bẹ̀rẹ̀ sí ní gbé ẹ̀yìn ọba, n tó fi ṣe ìṣẹ̀ǹbá ilẹ̀ Yorùbá, ẹ̀ kó jáde. All the Eze Ndị Igbo, all the
Ah, ta ló ń pè yìí? Ee, customer, ẹ jẹ́ má bínú, ẹ jẹ́ àtajà.
Let them start kidnapping them. Aṣíwájú, sign the goddamn agreement. Let there be an agreement. Leave innocent citizens alone. Let them carry all those ones. Shebi, the other day we saw a video of where one man say he get juju. As dem blow the juju, bandit sleep. Let it be the gods of the land versus the ammunition. When they start to carry all the obas, when they carry them, àwọn agbára ìṣẹ̀ǹbáyé tó wà lọ́wọ́ yín, àwọn táwọn bàbá wa jogún fún yín, ẹ kó bọ́ta. You will secure the land. Nation building starts from family to community, from community to society, because it becomes a nation. Let us start from individual clans. Let them begin to kidnap all the obas. Ẹ kó wọn.
Ṣe rírú àwọn Ọ̀ọ̀ni yẹn, ẹ̀kọ́ wọn tó bá ti gbérú àwọn yẹn, all the witches and wizards that is in Ilé Ifẹ̀, Ọ̀ọ̀ni máa kó wọn jáde. Wọ́n bẹ̀rẹ̀ sí ní attack àwọn bandits. Olówù.
Ẹ kọ́ tún gbọ́ lóhùn náà. Ó dáa.
Wọ́n tó sọ báàsì Ọ̀yọ́, ẹ̀kọ́ wọn, oògùn burúkú wà náà, wọn kò sábẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ń jẹ party kiri ni. Aṣíwájú, listen to the citizens, leave those sycophants alone. Now, number two.
Ó yá.
Number two.
Ṣe ń pè mí kọ́ mo ní kọ́ gbé Ọ̀nìrìṣà.
Ó kù àwọn bàbá tó ń dọ̀fẹ́, irú àwọn bàbá Samson, bandits carry them dey go.
Ah.
Leave innocent children. Good customer, good clientele base.
Olúwa ṣe.
When they begin to hold the people that are supposed to be securing the land, protecting the lives of people, they will sit right. But Amako, they will bring everything they inherited from our great grandfather out. So God, Obaship will not be by politicians. Let it be by the people that can secure and protect the land. Ẹ kó gbogbo wọn lọ. Baba Adébóyè, you will sacrifice. Èyí tẹ̀sí náà tó.
Ká tún gbé bàbá Adébóyè.
The biggest religion in Nigeria is Christianity, and you have the biggest church. First lady, you are your pastor. Now, all those redeemed churches, to buy the children in all these vulnerable communities, let them move them.
Ta tún ní báyìí? À, Olúwa o, ẹ jẹ́ má bínú.
Mother
Ah, Olúwa.
Facilities dey there. Baba Adeboye, èyí tẹ́ ṣe inú ẹ̀sìn náà tó. Let them use your place to secure the lives of citizens first. As e be say you no fit pursue first lady, help first lady. That money wey una wan come take the election, let them give it to each community to build walls and barriers, fence their communities round away from the bushes. Then part of the money wey una want election, ẹ lọ kó drone wá. Ṣe rí gbogbo ibi táwọn bandit wà, ẹ bomb wọn dànù.
Pátápátá.
Ẹ bomb wọn dànù.
Ó má kù kan.
Aṣíwájú, if you can do this one, if you can do this one, you have won the heart of citizens. You are going to become the hero of democracy. Listen to the citizens. Now, you see these citizens that you dey take small small eye look, you dey listen to those politicians that only came to steal and destroy. They will be giving you correct idea. Aṣíwájú, government of the people, by the people, for the people. Come close to citizens. Ẹ tẹ́ etí nílẹ̀ kẹ́ máa gbọ́ advice. All the strategy they will be giving you. Just sign the goddamn contract. Go and meet bandits and realign with them. Sign new contract. Then all those police officers wey be say na only when things happen you are deploying them. Let every community have police. They just sit down for office, wọn ò rí nǹkan kan ṣe. Then they press iPhone 17.
Àfi kọ́ máa mú yahoo boy.
Everybody leave the office. All police officers, no matter your rank, let them be in the bush. Let them secure the lives of our citizens, our minors, our leaders of tomorrow. Ẹ kó gbogbo àwọn bá wa. Don't leave anyone. Ogun burúkú wà lọ́wọ́, party ló ń lọ. Wọ́n ń fẹ́yàwó, wọ́n ń bímọ. The other day last year, Obas of Lagos wife, those ones do meeting. Dem go collect hall, dem wear white. They could not discuss anything concerning security. They were discussing how their kings are beating them. Ṣáà pé wọn ò níṣẹ́.
Ah.
Aṣíwájú, betray all of them for the loyalty of this country.
Ṣe gbọ́ṣẹ́ àwọn ìyàwó lọ́ba lọ́ba ń ṣèpàdé bọ́n ṣe ń lu àwọn.
Let us start from here. When we do this one 6 months, you see that the bandits will face the gods of the land, or we will know that you don't have the interest, because all the people surrounding you, I don't think they are giving you advice.
Àwa sọ̀rọ̀ nípa ẹ̀.
Wọ́n fún yín advice. Aṣíwájú, tó bá ń fún yín advice, ẹ ti betray wọn. If you can carry confidence, the confidence that they fi raise àwọn politicians. You see the primary election, àyà àwọn area boys yẹn, kí ẹ kí àwọn bandits láyà, ẹni kó kó gbogbo àwọn bá sign them off, ẹ ta àwọn dànù, wọn ò wúlò fún wa.
Eh?
Ọ̀pọ̀ ti bímọ tó máa ṣẹ̀yìn ẹ̀. Nígbà tẹ bá kó wọn ẹ́, the real security of the land, they will use it to, kò sẹ́ni tó fẹ́ kú, ọkàn wọn balẹ̀ ni wọ́n ignore wa. They are making us to be shouting. This is part one. Part two is coming. We must deliver ourselves. Nobody dey pray any prayer, dey frustrate, dey type English again. Children, 2 years old children, pregnant women, they know that we cannot sleep. We are ready to sleep. Aṣíwájú, Listen to the advice of the citizen. Ẹ kó gbogbo àwọn ọba yẹn. This is not about I love Ọ̀ní, má bínú o. Onírìṣà, I know you are my person. Ẹ ní bínú. All the obas wey I sabi, make una no vex. This is the time that you people should sacrifice for the land. Our forefathers, the labour of our heroes saved us. And you know, make sacrifice so that you will bring all the juju, all the security, all the brain in your head and use it to protect the land. The gods of the land are not dead. We will now, we that we are prayer warriors, àfikún fún yín, there will be no waste.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹ kí sáré sọ point kan nínú nǹkan tí Just Adé tó ń sọ. Àwọn ọba wa, ọba, àwọn ọba Èkó, àwọn ìyàwó wọn pe meeting, wọ́n mú aṣọ white nínú meeting. Ẹgbọ́n kan tí Just Adé tó ń sọ wípé wọ́n sọ bẹ́ẹ̀ yẹn, ọmọ president wa, ó ní wọ́n ń discuss bí àwọn ọkọ wọn ṣe ń lù wọ́n. Gbogbo àwọn olórí tẹ́ bá rí tó máa ṣe báyìí, tó máa ró dẹ́dẹ́ tẹ̀lé àwọn kábíyèsí, tó máa ṣe yẹn, wọ́n jẹ́ àjẹfẹ́ kú ìyà nínú palace yìí. Ò tiẹ̀ kàn wá tó ju wọn wá lórí. Mo kàn sáré ní kí n tún ṣòfófó bẹ̀yẹn ni. Ká má gbàgbé yẹn, ká lè mọ̀ pé rẹ́rẹ́ ń mú nílẹ̀ káàárọ̀ òjíire, ọba ń gbọ́wọ́ sókè nàyàwó. Ẹ wo oil tó wà lọ́wọ́ mi, Lily Gold. Ṣẹ́rí this Lily Gold oil? Camera mi dàkàbí, ṣẹ́rí mi dáadáa? Ṣẹ́jẹ́ súnmọ́ camera, ṣẹ́rí mi dáadáa báyìí? Ó dà ipò better díẹ̀ báyìí. Ṣẹ́rí this Lily oil, Lily Gold yìí, oil ni. Ẹ nídàá ti mix ẹ̀ mọ́ cream. Ẹ máa lò láàárọ̀ àtàlẹ́, kẹ wá wo bó ṣe máa fún yín ní whitening skin. Skin yín máa white, ó máa jáde síta. Ẹ nídàá ti mix ẹ o, because ẹlòmíì ara nǹkan, wọ́n á mix ẹ mọ́ cream tí ò yẹ kó fi mix ẹ. At the end of the day, á wá weak power èyí tó rà tó yẹ kó ṣiṣẹ́. So please, if you know you want to mix this oil, you need to mix it with another lotion tó dẹ̀ wà okay dáadáa. But I will advise you, for those of you that want to use oil nìkan, come for this oil. It's very active. Tẹ́ bá ń gbọ́ action bitter, na him be this Lily Gold. Ẹ lè lọ ṣèwádìí ẹ̀, ẹ lọ gbá research lórí Lily Gold. Ẹ má tún wá lọ síbi oní fake o. Ẹ má lọ bí oní fake o. Ẹ má lọ rà níbi fake o. Fake cream pọ̀ ń ta o. Original Lily Gold lélẹ̀. Tí ẹ bá lo oil, ẹ máa lò ní àárọ̀ àtalẹ́, kẹ wá wo bí skin yín ṣe máa máa jáde, bó ṣe máa máa glow. Skin yín máa máa glow gan gidi ni. Tí ẹ bá jẹ́ èèyàn tó pupa, it will help your skin a lot. Tí ẹ bá jẹ́ èèyàn tó fẹ́ pupa, tó fẹ́ mọ́ra, it will also help your skin. Look at it. Ẹ lè lọ ṣèwádìí ẹ̀. Mi ò tajà òkùnkùn pé àìrọ́ mi lè jẹ́ kẹ́ rí, kẹ́ má bàa lọ rà ń bò mí. If you want to go and buy it in another place, go, but make sure you buy the original one. Ó máa remove gbogbo àwọn dark spots lára yín, ó máa remove ẹ̀, ó dẹ̀ máa jẹ́ kí skin yín kó jáde, kó ṣe kí ni, pew, kó jáde síta. So this is it. You can screenshot it and go ask for it, but don't go and buy fake. Try to get the original one. Try to get the original one. Mo pariwo tó. If you buy the fake, you now come to me pé, "Ah, Lady K, cream yóò ṣiṣẹ́." I trust myself. That is why àwọn tí n bá tajà fún ma ní ẹ send the receipt sí mi. Ṣẹ́yìn receipt tí máa ní kẹ́ send, tèmi náà máa snap ẹ̀ ránṣẹ́ sí yẹn. Mo fi ń pàlè sórí chat wa ni. Ìjọ tẹ́ ẹ̀ bá rajà lọ́wọ́ mi, tẹ́ bá lè rajà lọ́wọ́ mi, máa járọ yín, máa lọ wo gbogbo chat wa. Tí n bá ti rí ń bẹ̀, ọmọ ò rajà lọ́wọ́ tèmi o. Ọlọ́run gbọ́. That is why táwọn èèyàn bá rajà lọ́wọ́, máa ní ẹ send the receipt, kó wà lọ́dọ̀ yín, kó wà lọ́dọ̀ mi. Ẹ̀rí máa jẹ́ mi nìṣó. Tèmi náà bá dẹ̀ ṣe send ọjà yìí, máa snap ẹ̀ ránṣẹ́ sí yín. Mi ò ń tajà òkùnkùn. Bó ṣe jẹ́ nìyẹn. Ṣé wá rí àwọn ọṣẹ ìwẹ̀ yìí? Àwọn ọṣẹ ìwẹ̀ tẹ́ lè lò láì lo face soap lélẹ̀. Ẹ lò fún body, ẹ lò fún soap, ẹ fún face. Ẹ lò fún body, ẹ lò fún face. Ó dẹ̀ máa fún yín ní fine colour. Kò ní sí pé ibìkan dúdú, ibìkan pupa. Kò ní sí yẹn lára skin yín. Now, ẹ já padà sí ọ̀dọ̀ àwọn tó ní kọ́ kidnap. Àwọn ọṣẹ mi náà wà, àwọn oil mi náà wà. Mo ní àwọn oil lóríṣiríṣi ni mo ní. I have a lot of oil, so èyí tẹ́ bá fẹ́, just tell me and I will send it to you. Tó dẹ̀ yẹ pé iṣẹ́ tí gbogbo wọn ṣe, ó confirm dáadáa, ó mú yes. Now, ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu àwọn ọmọ ààrẹ orílẹ̀-èdè wa wípé kí bàbá Tinubu, kí bàbá sign agreement.
Ọmọ ààrẹ orílẹ̀-èdè jẹ́ kó yé wa yẹn, Dọ́sàdé tó wí pé dọ́rẹ̀ kí ló lóun jẹ́ Goodluck ló ṣe agreement pẹ̀lú àwọn kidnapper, ló fi jẹ́ pé tó bá ti kidnap, wọ́n máa gba owó, tó fi jẹ́ pé mẹ̀kúnnù ni wọ́n kidnap. Ó ní nísìn kí bàbá òun, ọmọ olódò dẹ Àkànbí, kí bàbá wa lọ invite àwọn people yẹn kó wá tún agreement ṣe, kó wá yíwọ́ wọn sókè pátápátá, níbi tó ti máa máa rí billions gbà. Kódà wọ́n á rí iléeṣẹ́ gan gbà, wọ́n á dẹ̀ rí àwọn ọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì tó dáa, àwọn China tiẹ̀ nylon chachacha, wọ́n á rí gbà. So nísìnyí, gbogbo ọmọ Nàìjíríà, solution lọ́mọ ààrẹ orílẹ̀-èdè wa ti fún wa yìí. Òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ló máa ń rí. A lot of people lè kà kún eré and eléyìí ò ṣeré. Ohun tó kù tó yẹ ká máa bẹ̀bẹ̀ fún sí nìyẹn pé Olúwa, jẹ́ kó máa gbé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, kó máa gbé àwọn àgbààgbà ilẹ̀ Yíbò, kó máa gbé àwọn àgbààgbà ilẹ̀ Haúsá. Wọ́n á lè mọ bó ṣe rí lára, wọ́n á lè mọ nǹkan tí àwa tá wà nísàlẹ̀, wọ́n á lè mọ nǹkan tá à ń fi, wọ́n á lè mọ irú iná burúkú tó fi ń jó wa, because this is too much. Ẹ wò ó sìn, bí eré bí eré, ó máa pósù kan àbọ̀, àwọn ọmọ ọlọ́mọ ṣì wà lùgbó, inú igbó tí kò ṣe pọ̀ bá kan ló kọ́lé síbẹ̀ fún wọn. Tábà ní inú ilé tí kábíyèsí kọ́ sínú igbó ló ń gbé, kò ṣe pé governor ló kọ́lé sínú igbó fún wọn débi tá a máa ní àwọn sí níbi kíní yọkọ̀ wà ní àhámọ́ àwọn people yìí ní ilé tí governor kọ́ sínú igbó ló ń gbé. Báwo ló ṣe ń jẹ? Báwo ló ṣe ń mu? Báwo ló ṣe ń sùn? Báwo ló ṣe ń jí? Báwo ló ṣe ń wẹ̀? Báwo ló ṣe ń fọnu? Aṣọ wo ló wà lọ́rùn wọn láti gbà yìí? Àwọn tó ti ní kókó lọ́yọ̀ nínú wọn, ṣé Boko Haram ò tí fi wọ́n ṣèyàwó? Ṣé wọn ò tí fi wọ́n ṣèyàwó? Àbí àrò bóyá fídíò tí principal yẹn ń ṣe, nǹkan táwọn Boko Haram bá ní kí principal yẹn sọ ló máa sọ. Ẹ lè ti torí pé rí face principal yẹn kí wọ́n rò bí àwọn people yẹn wà òkè nínú igbó yẹn. No, principal yẹn gbọ́dọ̀ cooperate nítorí ó fẹ́ kúrò bẹ́ẹ̀ yẹn lálàáfíà. Wọn ò gbọ́dọ̀ sọ fún principal yẹn bóyá ṣe fídíò kó sọ hó kó sọ hẹ́. Principal yìí ò gbọ́dọ̀ wọ́n pé àwọn ọ̀gbọ́n yóò bá jẹ́ kí sáré fi Yorùbá jẹ́ àwọn èèyàn sí pé nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀. Àwọn èèyàn wọn, àwọn Boko Haram kó wà tó yẹ pé wọ́n gbọ́ Yorùbá ju àwọn oní Yorùbá lọ. Wọ́n interpret ẹ̀ fáwọn tó kù wọn pé nǹkan báyìí lẹ́ni tẹ́ni kó ṣe fídíò, nǹkan báyìí ló sọ. So therefore, principal náà máa play along pẹ̀lú wọn láti máa ṣojú ayé. Wọn ò fìyà jẹ wá o, akọ̀wà lálàáfíà ni o, à ń sùn, à ń jí lórí rọ́. Ẹ jẹ́ kọ́ dé kọ́ wá ròyìn tójú wọn rí níbẹ̀, wọn ò tẹ̀ ní lè sọ. Ṣé ìyẹn la máa wá sọ wípé a fẹ́ máa pity àwọn bàbá wa, àwọn bàbá wa tó lajú wọn sílẹ̀ títà lùbọ́ kò wọ̀, àwọn bàbá wọn tó lajú wọn sílẹ̀ tó fìyà jẹ àwọn ọmọ lẹ́yìn wọn? Ṣé ìyẹn la fẹ́ pity wọn? Ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà lápapọ̀, ẹ wake up. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà, ẹ ní bèbí náà wá bá wọn fi ọwọ́ sí ohun tí ọmọ ààrẹ orílẹ̀-èdè sọ wípé kí wọ́n lọ gbé àrólé Oòduà, kọ́dẹ̀ rántí gbé tí ẹ Aláàfin Ọ̀yọ́ mọ́ àtàwọn tó kù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ọmọ president ní kọ́kọ́. Èmi náà support. Ojú òní ti gbogbo wa, àníṣe lásán. Ẹ wá ra ohun tí mò ń ta, Lady K African Store, Lady K African Store, gbogbo lówó store. Kò sí ohun tẹ fẹ́ ní store Lady K tẹ́ ní rí. Tẹ bá fẹ́ àwọn cream tẹ́ lè máa fi moisturize skin yín, ó wà ń bí báyìí. Cream wà ń bí, cream wà ń bí. Mo ra cream, kò ṣiṣẹ́, wà láì kò ṣẹlẹ̀, kò ṣẹlẹ̀. You have to see the work, because mi ní tà nǹkan tí ò dáa fún yín, àfi tẹ́ bá sọ orúkọ tẹ́ fẹ́ fún mi. If you tell me what you want, I will give you what you need. Máa fún yín ní nǹkan tẹ́ fẹ́. So bó ṣe jẹ́ nìyẹn. So gbogbo lòwò Lady K African Store, ẹni tí tẹ́ bá ti fẹ́, ẹ máa bọ̀ wá. Ẹ̀yin tẹ́ bá lè wọ, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ wà nílùú Amẹ́ríkà, tí ẹ bá rajà lọ́wọ́ mi, ẹ ní sanwó shipping, ẹ ní sanwó shipping, but gbogbo àwọn other country, state tó kù, ẹ máa sanwó shipping. So bó ṣe jẹ́ nìyẹn. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn nǹkan àdúrà, àdúrà ló ń gba, agbára kan ní agbára Ọlọ́run. Next week, má tẹ̀sí jẹ́ dájọ́ pef tí mo sọ, ẹ má jẹ́ kí n dájọ́ sí, because Ọlọ́run tóbi lọ́ba. Ó lè di next week yìí sì yìí kí má tún ta mọ́. So mi ò fẹ́ dájọ́ pé jọba mo fẹ́ ṣe nǹkan báyìí. So gbẹ̀yìn tẹ́ bá dẹ̀ need àwọn glue tẹ́ lè lò fún irun yín láti fi máa gum wig yín, láti máa fi yọ edge, mo ní gbogbo ẹ̀ o, gbogbo ẹ̀ ló wà ní Lady K Store. Ṣẹ́ ti rí? Ṣẹ́ ti rí? Ó wà bí.
Mo dẹ̀ láwọn spray náà fún wig, gbogbo ẹ̀ ló wà. Èyí tẹ́ bá ti fẹ́ pè mí. Tó bá dẹ̀ jẹ́ àwọn rubber band tó máa fi ń bá níwájú wig yẹn, tó máa fi tó bá ti lẹ̀ tán, tó máa fi so mọ́lẹ̀ kó lè le dáadáa kó tó wá yọ rubber band yẹn, ìyẹn náà wà. Kò sí òun tẹ́ fẹ́ tẹ̀ ní rí bíbà, gbogbo ẹ̀ ló wà ní Lady K Africa Store. Bó dẹ̀ jẹ́ àwọn wig náà ni, is available yẹn. Ojú òní tiwa mi ní wàwá tì. Bó dẹ̀ jẹ́ àwọn oúnjẹ ilẹ̀ wa ní rice ọ̀fadà, irú, edé, ẹja, gbogbo ẹ̀, chicken, ògúfe, iṣu, iṣu tó fine dáadáa, gbogbo ẹ̀ ló wà Lady K African Store. Ẹ máa bọ̀ wá, ojú òní tí wàá mi ní wá yín tì. Ẹ má wàá gbàgbé láti bá mi like ètò yìí. Ẹjọ́ torí ọlọ́, ẹ má jẹ́ kó tún gbé péjì eléyìí lọ, ẹ má yẹ kó tún strike wá lórí ilé. Ẹ jẹ́ bá mi like ètò mi. Ẹ gbádùn ẹ, gbádùn ẹ, ẹ kọ̀wé tọ́ lọ́mọ mi lára pé ẹni tó ṣe tẹ́ gbádùn lẹ́nu ó bá dọ̀là á ṣe èso tẹ́ gbádùn. Tẹ́ bá dẹ̀ tún wá gbádùn ẹ̀ náà, ẹ tún wá wò pé ọ̀la ẹ tún gbádùn jù báyìí lọ́nà. So kí péjì máa lọ, ẹ bá mi tẹ like, ẹ bá mi love. Lágbára Ọlọ́run, ẹ mọ̀ gbádùn mi. Ohun tẹ́ fi ní gbádùn mi, tẹ́mi náà fi ní gbádùn yìí, kò ní ṣẹlẹ̀ sáwà méjèèjì. Ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, ẹ bá mi subscribe, kẹ́ bá mi like. Ẹ ṣeun gan, ó dàbọ̀.